TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Ẹ káàbọ̀. Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ bá mi share àwọn ètò yìí, ẹ bá mi share ẹ, ẹ like, ẹ love, bẹ́ẹ̀ ni kẹ́ ẹ dẹ̀ share. Ẹ bá wa pe àwọn olólùfẹ́ wa àti olólùfẹ́ ilẹ̀ Yorùbá wípé kí wọ́n wá, kí wọ́n jẹ́ kájọ ṣe kíni, kájọ ṣe àpérò lórí ara àwọn ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́, àti pé ká pe àkíyèsí ara wa sí àwọn nǹkan kan, a sì nígbàra wa lákòókò tó pọ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń bá bọ̀, nítorí pé ẹ̀yin àgbà Yorùbá náà, ẹni tó bá bá lọ òun ló bá kú. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń bá bọ̀, mo ní oríṣiríṣi awuyewuye òun la gbọ́ ní ọ̀sẹ̀ tó kọjá, oríṣiríṣi ẹjọ́ òun la gbọ́, oríṣiríṣi nǹkan la gbọ́. Àkọ́kọ́ náà, màá sáré fi ẹnu bà ọ̀rọ̀ bàbá wa Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho sà. Bàbá, kẹ́pẹ́ o, kẹ́mi ọlá ogun o. Ogun tọ́lọ́run ti ṣẹ́ nínú ayé yín kò ní gbérí mọ́ láṣẹ Èdùmàrè. Ẹ jọ̀ọ́, gbogbo ọmọ Yorùbá, mo fẹ́ bẹ̀ wá, mo fẹ́ rọ gbogbo wa wípé a níṣẹ́ ṣe, a ní iṣẹ́ tó pọ̀ láti ṣe, a sì ní láti ṣọ́ra ṣe. Bẹ́ẹ̀ ni, gbogbo wa a ní láti ṣọ́ra ṣe. A ní láti mọ ohun tí à ń fi ẹnu wa pè àti ohun tí à ń sọ, pàápàá jùlọ tó bá ti kan ọ̀rọ̀ bàbá wa Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho sà. Ẹ jọ̀ọ́, kò sóhun tó burú o tá a bá gbọ́ pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ tó bá jẹ́ nǹkan tó lè mú wàhálà àbí ìṣòro dání. Kò sóhun tó burú tá a bá sọ síta, àmọ́ ẹ jọ̀ọ́, ẹ jẹ́ a ṣọ́ra ṣe bí a ṣe ń gbé àwọn ìròyìn síta àti bí a ṣe ń sọ. Ẹ jẹ́ a ṣọ́ra ṣe. Àwọn Yorùbá á sì máa sọ̀rọ̀ kan, wọ́n á ní fúnra oníkọ́ òun ló ń fẹnu ara ẹ̀ ṣe kí ni ló fi ń pe ikú. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mọ tí à ń fẹnu ẹnu ara wa sọ nípa àti gba òmìnira ilẹ̀ Yorùbá àti bàbá wa. Bàbá tiẹ̀ gbọ́ nǹkan pé nǹkan fẹ́ ṣẹlẹ̀, tá a bá ti sọ níwọ̀nba, ẹ má wàá jẹ́ ká máa wá sọ̀rọ̀ bí ìgbà tó jẹ́ pé àwa gan ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu wa, a mọ̀ pé àṣẹ ni. Ẹ jẹ́ kí gbogbo wa ká ní àkíyèsí pé ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu wa, àṣẹ ni, àṣẹ wà ń bẹ̀. A sì mọ̀gbà tí àṣẹ tó gbóná tí ó gorí ọ̀rọ̀ tó jáde látòrí ahọ́n wa. Ẹ má wàá jẹ́ ká fúnra wa fi ẹnu ara wa ká wá fi pe nǹkan tí ò dáa sí ara wa àbí sí èèyàn wa. Ẹ jẹ́ ká ṣọ́ra ṣe. Tá bá rí nǹkan, tá bá gbọ́ nǹkan, tá bá wádìí ẹ̀, tá bá fìdí ẹ̀ múlẹ̀, kò sóhun tó burú ká sọ síta. Ṣùgbọ́n ẹ jẹ́ ká gbìyànjú ká mọ àgbékalẹ̀ ọ̀rọ̀ àti bá ṣe máa sọ. Ẹ sì jẹ́ ká máa sọ mọ níwọ̀nba. Lórí ọ̀rọ̀ bí wọ́n ṣe fi bàbá wa Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho sálẹ̀, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo tún fẹ́ bẹ̀ wá lẹ́ẹ̀kan sí. Mo ti sọ sáwájú tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ dẹ́kun, ẹ dẹ́nu nídìí pé ẹ̀ ń wádìí pé ṣé condition kan wà tó so mọ́ àbí kò sí condition. Ṣé bàbá wa àgbàlagbà Professor Banji Akíntóyè tí wọ́n ń ṣe ohun tí wọ́n ń ṣe tí ò sẹ́ni tó ń sanwó fún wọn, ṣé àwa fẹ́ máa pè wọ́n lónírọ́ ni, àbá fẹ́ sọ pé wọn ò mọ ohun tí wọ́n ń ṣe, àbá fẹ́ sọ pé gbogbo àwọn tó wà ń di ọ̀rọ̀ yìí, wọn ò mọ ohun tí wọ́n ń ṣe? Ohun tó yẹ ká mọ̀, tí wọ́n fẹ́ ká mọ̀ ni wọ́n ti sọ fún wa yẹn. Ẹ jẹ́ ajáwọ́ ń bẹ̀, ẹ má jà túfin ìdí kókò mọ́, ẹ má jà túfin ìdí kókò mọ́. Lọ́pọ̀lọpọ̀ ìgbà, ohun tó máa ń ṣe àkóbá fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn àti fún alágbára ni wípé nígbà tí ìbéèrè bá ti ń pọ̀ jù, wọ́n ń mọ̀gbà tí wọ́n á sọ ohun tí ò yẹ kí wọ́n sọ, léyìí tó sì máa ń fa àkóbá fún ọ̀pọ̀lọpọ̀ alágbára. Ó máa ń fa àkóbá fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó fẹ́ ṣe nǹkan re, àmọ́ nítorí wípé ó nígbàgbọ́ wípé àwọn èèyàn ń béèrè lọ́wọ́ òun, ò ní láti dá wọn lóhùn. Ó lè jẹ́ nínú ọ̀rọ̀ tí ó sọ jáde ni wọ́n á ti lọ mú ohun tí wọ́n á fi dè lọ́wọ́, dè lẹ́sẹ̀. Fún díẹ̀ yìí, mo fẹ́ rọ gbogbo wa, mo fẹ́ bẹ̀ wá pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣọ́ra ṣe. Ẹ jẹ́ ká yé lọ àwọn bàbá ẹ̀ nífun láti máa béèrè pé ẹ kí ló wà ń di bọ́ ṣe fi wọ́n lẹ̀. Ohun tá a nílò láti máa ti mọ̀, wọ́n ti fi bàbá wa lẹ̀, a sì ti mọ̀ pé wọ́n ti fún wọn lómìnira, òmìnira pátápátá ni tí ò sí nǹkan kan tó so mọ́. Ohun tí mo fẹ́ kí gbogbo wa ká nígbàgbọ́ ni Ọlọ́run ló sì ṣe, kì í ṣe ọmọ ẹ̀dá èèyàn kankan. Ìyẹn jẹ́ bákan lápá kan. Màá gbẹnu kúrò ń bẹ̀, mo wá bẹ̀ wá, mo wá rọ̀ wá ni, màá gbẹnu kúrò ń bí ọ̀rọ̀ yìí. Èyí tó ṣèkejì tí mo fẹ́ sọ.